Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ kẹta oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ayérayé. Àkọ́sórí wa lárí nínú ìwé Tẹsalóníkà kínní orí kẹrin ẹsẹ̀ ìkẹtàdínlógún. Nígbà náà lè a ó sì gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa lé ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa yóò sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Tẹsalóníkà kínní orí kẹrin ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹta. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé li ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Ẹsẹ̀ ìkẹta, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Sí àwọn kan, ayérayé dàbí èrò tó jìnnà tí a kò ní láti rò púpọ̀. Ṣùgbọ́n ó jẹ́ ohun tó dájú tí o kò gbọdọ̀ fojú fò. Òtítọ́ ibẹ̀ ni pé gbogbo ènìyàn yóò ní láti bi ara wọn léèrè, níbo ni mo ti máa lo ayérayé? Ọlọ́run ti pèsè ìdáhùn sí ìbéèrè yìí nínú Bíbélì, ó sì ti jẹ́ kí wọ́n hàn gbangba kó sì wà ní àrọ́wọ́tó wa, nítorí kò fẹ́ kí ayérayé tàbí àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò yí i ká bá ẹnikẹ́ni ní òjijì. Ó wá jẹ́ ohun ìyàlẹ́nu wípé àwọn Kìrìsìtẹ́nì kan ń gbé ilé ayé yìí láì ní ayérayé lọ́kàn wọn. A lè tètè rí àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ nípa ìgbé ayé wọn, ìwà wọn sí àwọn nǹkan ti Ọlọ́run. Wọ́n máa ń gbé bí ẹni pé wọn yóò wà láyé títí láéláé. Nígbà tí Hébérù orí 13 ẹsẹ̀ ìkẹrìnlá ti sọ fún wa wípé nítorí àwa kò ní ìlú tó wà ní títí níhìn yìí, ṣùgbọ́n àwa ń wá èyí tí ń bọ̀. Èyí kì í ṣe ìgbé ayé àwọn akọni ìgbàgbọ́. Láti inú àwọn ohun tí wọ́n gbé ìfẹ́ wọn lé àti àwọn ìjẹ́wọ́ wọn, àwọn ènìyàn lè sọ pé wọ́n ní ayérayé lọ́kàn. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ ìkẹtàlá àti ìkẹrìnlá sọ fún wa pé wọ́n rí ara wọn bí àlejò àti àtìpó láyé yìí. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ ìkẹrìndínlógún wí pé ṣùgbọ́n nísinsìnyí wọ́n ń fẹ́ ìlú kan tí ó dára jù bẹ́ẹ̀ lọ, èyí ni ti ọ̀run. Nítorí náà ojú wọn kò fi Ọlọ́run sílẹ̀ pé kí a máa pe òun ní Ọlọ́run wọn, nítorí ó ti pèsè ìlú kan sílẹ̀ fún wọn. Ẹ̀rí ológo ni èyí jẹ́. Mo fẹ́ èyí fún ara mi, mo sì gbàdúrà pé ìwọ náà yóò ní irú èyí ní ọkàn ní orúkọ Jésù. Má ṣe jẹ́ kí àwọn ohun ayé yìí àti ẹ̀tàn ọrọ̀ dí ìran rẹ nípa ibi tí Kristi ti pèsè fún ọ lọ́wọ́. Ayérayé wà ní tòótọ́. Ibi tí ènìyàn yóò sì ti lo ayérayé rẹ̀ dá lórí bí ó bá ṣe gbé ní ayé nísinsìnyí, bí a ti rí nínú ìwé Róòmù orí 2 ẹsẹ̀ ìkẹta sí ìkẹwàá. Ibi tí Kristi ti pèsè fún ọ jẹ́ ibi tí ìwọ kì yóò kú mọ́, Ó jẹ́ ibi ayọ̀ àti àwọn ìrírí tó dùn bí a ti rí nínú ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 1 sí 7. Ní ọ̀nà kejì, ibòmíràn wà tí ẹnikẹ́ni tí ó bá kọ oore ọ̀fẹ́ Ọlọ́run nínú Kristi yóò ti lo ayérayé. A pèsè ibi yìí láti jẹ Èṣù níyà àti àwọn ọmọ ogun rẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá gbé ìgbé ayé wọn láti wu ayé, ẹran ara tàbí èṣù yóò ní ìpín nínú rẹ̀ pẹ̀lú, bí a ti rí nínú ìwé Mátì orí 25 ẹsẹ̀ 41. Ó jẹ́ ibi iná àti ìrora ayérayé. A kò ní rí ọ níbẹ̀ ní orúkọ Jésù. Àmín. A kò ní rí èmi náà níbẹ̀ ní orúkọ Jésù. Àmín. Láti sálà kúrò nínú ìyà búburú ayérayé yìí, fi ayé rẹ fún Kristi lónìí. Bí o bá sì ti ṣe bẹ́ẹ̀, máa gbé ní mímọ́ kí o sì ní ìgbẹ́kẹ̀lé nínú ayérayé pẹ̀lú Kristi. Kókó inú ẹ̀kọ́ yìí: ayérayé wà ní tòótọ́, ṣùgbọ́n ayérayé méjì ló wà: ayérayé pẹ̀lú Kristi àti ayérayé pẹ̀lú èṣù. Èwo ni ìwọ fẹ́ lọ níbẹ̀? Gbàdúrà, Bàbá jọ̀wọ́ má jẹ́ kí n pàdánù ayérayé pẹ̀lú rẹ ní orúkọ Jésù. Àmín. Orin oore ọ̀fẹ́ bó ti dùn tó.
Oore ọ̀fẹ́ bó ti dùn tó, tó gbà ẹ máa kò sí. Mo ti sọnù, ó wá mi rí, ó sì ṣí mi lójú. Oore ọ̀fẹ́ kọ́ ní kí n bẹ̀rù, ó sì lẹ́rù mi lọ. Oore ọ̀fẹ́ náà tí ó tó nígbà mo kọ́ gbàgbọ́. Ọ̀pọ̀ ewu àti ìdẹ̀kùn ni mo ti là kọjá.
Ìwé Kíróníkà kínní. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní orí 17, orí 18 àti orí 19 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.